David Cameron of United Kingdom, ó declare wípé Nigeria is an Islamic state, pro Islamic nation. It is wrong.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, gbogbo ọmọ Yorùbá, ó tún ti ń rúgbòó bọ̀ o. Olóyè Sunday Igbòho Òòṣà, Nnamdi Kanu, Ààrẹ Tinubu, ó tún ti ṣẹlẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lọ́hùn-ún, ẹ máa bọ̀ wálé o. Ẹ kó tó dìjà, kó tó dogun, gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Báwo ni wọ́n ṣe máa máa pe Nàìjíríà ní Islamic State ẹ̀ tí gbogbo wa dẹ̀ máa dákẹ́, tá a dẹ̀ máa wòye pé Islamic State? Àmọ́ ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. Ẹ ní láti gbọ́ ohun tí wòlíì Ayọ̀dèjì sọ lórí ohun tó lè fa ogun láìpẹ́ yìí o, wípé àfi kí Nàìjíríà pín gẹ́gẹ́ bí wòlíì Ayọ̀dèjì ṣe sọ, nítorí ọ̀rọ̀ yìí ó ti ń di gbogbo ohun tí àwọn èèyàn ń sọ láti ẹ̀yìn wá pé àfi kóníkálukú máa lọ́ ń lọ tiẹ̀. Ọ̀rọ̀ yìí lágbára o, ẹ má sàsọ̀péye o, ẹ má rẹpẹtẹ. Wòlíì ní kómi má lọ ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ó ní kí gbogbo ọmọ Yorùbá lọ múra lẹ̀ o. Ó ní kí wọ́n parapọ̀. Òun náà láti ṣe ń ké tantan wípé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n sowọ́pọ̀, kán fìmọ̀ ṣọ̀kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kó má bàa di pé ó pẹ́ jù ẹ̀ kó tó yé gbogbo ọmọ Yorùbá. Kò ní í da kó lọ pẹ́ jù kó tó di pé àwọn ọmọ Yorùbá parapọ̀, wọ́n ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Á pé Nàìjíríà lórílẹ̀‐èdè gbogbo wa, àmọ́ Arabic ló wà lórí currency wa ẹ̀, tó wá túmọ̀ sí pé ẹ̀sìn kan fẹ́ ga jù kan lọ. Ara àwọn ohun tó ń fa ìjà rèé o. Òun náà ni wòlíì Ayọ̀dèjì ṣe ń sọ wípé kí gbogbo àwọn olórí Kìrìsìtẹ́nì, gbogbo àwọn olórí Kìrìsìtẹ́nì pátápátá, ẹ kí wọ́n sọ fún David Cameron wípé gbogbo ọ̀rọ̀ tó sọ tó pe Nàìjíríà ní Islamic State, wípé kó withdraw o, nítorí pé ọ̀rọ̀ yìí ó lè dogun, ó lè dìjà. Welcome to crossblog XTV. Remember to like, share and follow. Ẹ já gbọ́ ìkìlọ̀ tí wòlíì Ayọ̀dèjì fún gbogbo ọmọ Yorùbá. Ẹ kí ni wòlíì Ayọ̀dèjì sọ lórí ọ̀rọ̀ gbogbo àwọn tí yà ń jẹ? Ẹ ṣẹ́kù ti mọ̀ pé Nàìjíríà, àwọn díẹ̀ kan ń gbádùn, ọ̀pọ̀lọpọ̀ majority ló ń jìyà. Ẹ já gbọ́ ohun tí wòlíì Ayọ̀dèjì sọ lórí ọ̀rọ̀ yìí.
The nation Nigeria is not an Islamic state. It is not an Islamic state. It should be stated very clearly to them and to him, to the kingdom of United Kingdom, rather, kí wọ́n mọ̀ wípé gbogbo wa ò sùn ká kọrí síbi kan o. We know what we are doing. Kódà tó di ogun ẹ ti fọ́ sọ bí aha and order kí gbogbo nǹkan kó ṣe kí ni kó lè wà létò bó ṣe yẹ kó rí. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ, olóòtú. Gbogbo àwọn, in fact, it's quite disheartening nígbà mìíràn láti rí i pé àwọn aṣèjọba wa, wọn wá ṣèjọba nítorí mẹ̀kúnnù, wọn wá ṣèjọba nítorí ara wọn ni. And ìdí tó jẹ́ sọ ni wípé tó bá jẹ́ àwa aráàlú là ń ra transformer, tá a ra pole, tá a ra wáyà, tá a install ẹ̀ fúnra wa kí a tó lè máa rí iná lò, tó jẹ́ àwa la lọ háyà caterpillar tàbí ń grade ọ̀nà wa, tí àwọn kan sì ṣe kiri mọ́ gbọ́ngbà tí mínísítà yẹn àbí lọ́mìkà yẹn tó ní tí wọ́n bá ra mọ́tò kékeré nígbà tí alàgbà yìí ń bá tó interview ẹ̀ ní Today Politics, alàgbà Ṣéun.
Ọ̀rọ̀ rèé o, kí gbogbo àwọn olóṣèlú máa gbọ́ pátápátá, gbogbo àwọn political office holders, gbogbo àwọn tó wà ní presidency, ní federal government, ní state government, ní local government, gbogbo àwọn tí wọ́n rán láti ṣèjọba lórí àwọn èèyàn ń jẹ̀yà.
Báwo ló ṣe fẹ́ kí inú àwọn àtàjẹ́ mẹ̀kúnnù táwa ní grassroots àwọn tá a rán wọn lọ síbẹ̀ pé kó lọ ṣòfin fún wa?
Òun náà ni wòlíì sọ yìí. Àwọn èèyàn ń jẹ̀yà, kán tètè wá nǹkan ṣe sí ọ, nítorí pé ńgbà tó bá yá, àwọn èèyàn tí yà ń jẹ ìyà, àwọn mẹ̀kúnnù àdójúkọ wọn.
Báwo ló ṣe fẹ́ kí inú wa dùn? Ṣebí nǹkan tẹ́ produce ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí ọ̀nà tó ń sọ pa èyí òun ni mẹ̀kúnnù ń gbà.
Wọ́n yà ṣiṣẹ́ lé lórí o.
Ṣebí nǹkan tẹ́ ṣèjọba lé, nǹkan tíjọba yín produce fún Nàìjíríà nìyẹn. In fact, bí ò bá jẹ́ pé àyè bàtà wà ní, ó yẹ kí wọ́n lépè, ó yẹ kí wọ́n lépè. 160 million ó fẹ́ fi ra káà ẹyọ kan ṣoṣo nígbà táwọn èèyàn kú lábẹ́ abẹ́ bridge tó wà lóṣòdì, nígbà táwọn èèyàn kú lábẹ́ bridge tó wà ní Mile 2 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tíbi ń pa àwọn ènìyàn. Ẹ kó ẹgbẹ́ mọ́tò 160 million, wọ́n dẹ̀ tún wọ́n pàpà approve ẹ̀ fún wọn. Àfàìmọ̀ kó bàjẹ́ ló máa pa yín. Ẹ múra sí kẹrin kí mẹ̀kúnnù máa jẹyà kó máa kú, kẹwàá lérò pé èyí máa gbáyé. Ẹ lè ṣe kẹmu jẹ.
You will definitely, nemesis will come against you. You will pay for it.
Ọ̀rọ̀ rèé o, gbogbo ọmọ Yorùbá, ó ti wá délẹ̀ báyìí o. Àfi ká yá tètè parapọ̀, ká ṣe ohun tó yẹ ká ṣe, kó má lọ di pé ńgbà tó bá máa dọ̀la, Sharia law ló máa bá gbogbo èèyàn ńlẹ̀ Nàìjíríà, nígbà tí David Cameron dẹ̀ ti ń recognize Nàìjíríà gẹ́gẹ́ bí Islamic State, tó dẹ̀ tún jẹ́ pé Arabic náà ni wọ́n fi ń kọ currency wa. Ẹ rí pé ọ̀rọ̀ ńlá lèyí. Ẹ kí ló wá dé táwọn CAN ò tètè dá sọ̀rọ̀ yìí látọjọ́ ọjọ́ yìí wá? Ṣé kì í ṣe corruption tún lélẹ̀? Ṣé kì í ṣe corruption ló fà á tí wọn ò fi lè sọ̀rọ̀ sókè? Ó lágbára níbi tí àwọn ẹ̀sìn mẹ́ta tó dángájíá wà. Drop comment and remember to like, share and follow us. Thanks for watching.